Oníbèrè béèrè pé àlùwàlá ṣíṣe ṣé níbi tá a bá wà níbi ọwọ́, ṣé èèyàn ó fọ ọwọ́ méjì papọ̀ ni àbí èèyàn ó fọ ẹyọ kọ̀ọ̀kan nípa àní káfù pé ṣé èèyàn ó fọ èèyàn ó fọ kàbí èèyàn ó fọ méjì Káfù náà ní ìfẹ́ náà.
Ọwọ́ wọ̀ sí ń bẹ̀rẹ̀. Èèyàn fọ méjì papọ̀ tí ó bá sóyè, èèyàn fọ méjì papọ̀. Ẹ̀rí sì tún dálé lórí pé àbí rẹ́rù ẹ̀sìn máa tún bẹ pé bóyá èèyàn lè fọ ìkọ̀kan náà wọ́n náà. Ẹ̀rí tún. Kí wọ́n fọwọ́ méjèèjì, ìdáhùn ni pé kí wọ́n fọwọ́ méjèèjì àbí kí wọ́n fọwọ́ kan. Ẹ̀rí wá muhtamil fún méjèèjì. So ẹ̀rí tó wá níbi hadith Usman bin Affan radiyallahu anhu tí mawla rẹ̀ Himran gbà wá, hadith sahih so that wọ́n ó dá lórí pé èèyàn lè fọwọ́ lẹ́ẹ̀mí, èèyàn lè fọwọ́ méjèèjì lẹ́ẹ̀kan náà, èèyàn sì lè fọwọ́ kọ̀ọ̀kan náà sóye. Ń bẹ́ẹ̀ náà onímọ̀ tó sọ pé tó dáa jù ní kí wọ́n fọ ọwọ́ méjèèjì, wọ́n sì bẹ́ẹ̀ náà tó sọ pé tó dáa ní kí wọ́n fọwọ́ kọ̀ọ̀kan sóye, bọ̀tí ẹ̀rí ní ihtimal méjèèjì sóye. Lákẹ́ wọn fọ méjèèjì wọn lẹ́ẹ̀kan náà lọ́wọ́ wà lọ́tẹ̀wọ̀n lọ́dọ̀ tó ní ju kí wọ́n fọ kọ̀ọ̀kan lọ, torí wọn pé òun ló ní ó jẹ́ kó ké ọwọ́ mọ́ dáadáa sóye. Ọlọ́run àbàlàwọ̀ tó nínú.